Abíọ́dún Oyèbánjí tún wọlé lẹ́kìtì. Èyí ni bí ìbò ọ̀hún ṣe lọ. Gẹ́gẹ́ bí àwa ti sọ níjẹta òde yìí pé tí kò bá já, tí kò bá rú, tí nǹkan míì kò bá sì ṣẹlẹ̀, pé gómìnà Abíọ́dún Oyèbánjí ni yóò tún wọlé bí gómìnà ìpínlẹ̀ Èkìtì lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ náà rí. Ọ̀rọ̀ náà ṣe bí ọ̀rọ̀ Ifá, ṣé akẹ́ṣẹ́ kì í dá tiẹ̀ kó má ṣe. Abíọ́dún Oyèbánjí ti wọlé o. Bẹ́ẹ̀ ni ọ̀jọ̀gbọ́n Adẹ́nìkẹ́ Ọládèjì, olùdarí gbogbo ètò ìdìbò Èkìtì pátá, ti kéde ẹ̀ láàárọ̀ òní ọjọ́ àìkú Sunday, ọjọ́ 21 oṣù kẹfà ọdún 2026 yìí pé ọkùnrin gómìnà náà ti wọlé. Ọládìjì ní ìbò 319,224, 319,224, ní Oyèbánjí ní tó fi nu àwọn alátakò ẹ̀ gbogbo. Wọlé Olúyẹdẹ ti ẹgbẹ́ òṣèlú PDP ló tẹ̀lé, àmọ́ ìbò tiẹ̀ jìnnà sí bíi sánmọ̀ sílẹ̀ ni, torí ìbò 40,503, 40,543 lòún ní. Olúwadáre Béjídé lọ́mọ ìkẹyìn wọn léńjẹ léńjẹ tinú ẹgbẹ́ ADC, nítorí ìbò 12,808, 12,872 lòún ní. Bẹ́ẹ̀ ni ìbò tí Ọpẹ́yẹmí Fálẹ́gàn tinú ẹgbẹ́ òṣèlú Accord ní kò pé 1,000. Ohun tó jẹ́ kí Adẹ́nìkẹ́ Ọládìjí, ọ̀gá àgbà pátá nílé ẹ̀kọ́ gíga Federal University of Technology Àkúrẹ́, kéde pé níwọ̀n ìgbà tẹ́nìkan kì í ti fi ewékéwé joyè lẹ́yìn àkókò, Abíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí ló kéde gẹ́gẹ́ bí ẹni tí gbogbo ìlú dìbò yàn sípò gómìnà Èkìtì fún odidi ọdún 4 míì gbáko. Ńlọrọ̀ bá di ariwo ìdùnnú, bí oníjó ti ń jó ni aláyọ̀ ń yọ̀, wọ́n ń kọrin bá a ti fẹ́ kórí náà lórí, èmi la ò ní yọ̀ sí fún gómìnà tó wọlé lẹ́ẹ̀kejì ní ìpínlẹ̀ wọn. Ohun méjì ní ìbò Oyèbánjí yìí fi jẹ́ kò ṣẹlẹ̀ rí o. Àkọ́kọ́ ni pé láti ìgbà tí wọ́n ti ń dìbò gómìnà ní ìpínlẹ̀ náà láti 1999, kò sí èrò tó pọ̀ tó jáde tó ti ọkùnrin gómìnà yìí rí o. Ọ̀pọ̀ ìbò wọn tí wọ́n fi wọlé kò pé 300,000 rí, díẹ̀ ní ti ẹlòmíín sì fi ń lé ní 200,000. Àmọ́ ní ti Oyèbánjí, ìbò náà lé ní 300,000 dáadáa. Bẹ́ẹ̀ ni kò sí ìjọba ìbílẹ̀ kan tí kò ti na àwọn alátakò ẹ̀ ní àlùfọwọ́bami ní gbogbo ìjọba ìbílẹ̀ 16 tó wà ní ìpínlẹ̀ Èkìtì. Wíwọlé náà tayọ gedegbe ni. Ohun kejì tí ìbò ọkùnrin yìí fi yàtọ̀ ni pé kò sí gómìnà Èkìtì kan tó lò sáà kejì rí láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ètò democracy yìí. Ní 1999 ni wọ́n dìbò fún Ọ̀túnba Adéníyì Adébáyọ̀, ṣùgbọ́n wọn kò jẹ́ kó padà wá ní 2003. Wọ́n yí àga náà mọ́ nídìí, kò sì padà wá títí di àsìkò tá à ń sọ yìí. Ní 2003 ni wọ́n dìbò fún Ayọ̀délé Fáyọ̀ṣe, àmọ́ àwọn Olúṣẹ́gun Ọbásanjọ́ ò tiẹ̀ jẹ́ kó parí sáà náà pàápàá, tí wọ́n fi lé e dànù ní ọjọ́ 16 oṣù kẹwàá 2006, tí wọ́n sì fi adelé gómìnà sí títí tí wọ́n fi dìbò míì. Ní 2014 ní Fáyọ̀ṣe tó tún padà wá o, nígbà tó lé Fáyẹmí lọ. Ṣẹ́gun Òní tó wọlé bíi gómìnà ní 2007, wọn ò jẹ́ ó lo sáà tiẹ̀ pé tí Fáyẹmí fi gbàjọba náà lọ́jọ́ 16 oṣù kẹwàá 2010, kó tó di pé Fáyọ̀ṣe kò jẹ́ kí òun náà ṣe sáà kejì, àfìgbà tó ṣẹ̀ṣẹ̀ tún padà wá ní 2018. Èyí ni pé kò sí gómìnà Èkìtì kan tó jókòó ṣe sáà méjì lẹ́ẹ̀kan. Tí Oyèbánjí ní àkọ́kọ́ irú ẹ̀, ohun tó sì fi hàn bí ẹni tí àwọn ìlú fẹ́ ní tòdodo nìyẹn. Àmọ́ àwọn èèyàn yóò máa ròyìn ìdìbò Èkìtì yìí gidi o, nítorí ìbò kan tó lọ wọ́ọ́rọ́ tí kò sí ariwo tàbí wàhálà à ń yọ àdáyọ̀ bẹ́ni. Kò sí ẹni tó gbúròó ìbọn yínyìn níbì kan, bẹ́ẹ̀ ni kò sí ibi tí ariwo pé wọ́n ti jí àpótí ìdìbò gbé ti ṣẹlẹ̀ rárá. Lóòótọ́, Béjídé àti Fálẹ́gàn ní APC ń fún àwọn kan lówó nítòsí ilé ìdìbò àwọn. Púpọ̀ àwọn èèyàn kò gbà wọ́n gbọ́, wọ́n ní ọmọ ẹgbẹ́ alátakò àti olùdíje làwọn náà, kò sì sí ohun tí wọn kò lè ṣe láti fi ba ètò ìdìbò tó ń lọ wọ́ọ́rọ́ náà jẹ́, àti pé kò tún sí irú ẹ̀sùn bẹ́ẹ̀ níbòmíì ju agbègbè ilé ìdìbò tiwọn lọ. Ọ̀rọ̀ náà ṣòro sọ. Bí a bá sì tún yọwọ́ ọ̀dọ̀ àwọn olùdíje yìí, kò tún sí ibì kankan tí ariwo ti wá pé ètò ìdìbò náà rí bákan lọ́dọ̀ tiwọn. Wọ́ọ́rọ́wọ́ lohun gbogbo lọ.
Kò sì sí ìjọba ìbílẹ̀ kan tí Oyèbánjí kò ti ní ìbò tó pọ̀ gan-an ju ti àwọn tí wọ́n jọ ń du kinní náà lọ. Àwọn ibòmíín tiẹ̀ wà tó jẹ́ tí wọ́n bá dìbò náà tán, odó tàbí ẹyọ kan péré làwọn tí wọ́n ń bá a du ipò gómìnà yìí mú. Nílé ìdìbò Olúwadáre Béjídé ti ẹgbẹ́ ADC ní Ìlàwẹ̀, níbi tó jẹ́ ibẹ̀ ló yẹ kí ìbò tiẹ̀ ti pọ̀ jù, kínní náà ò rí bẹ́ẹ̀ o. Oyèbánjí tún nà án mọ́bẹ̀, ó sì fi hàn pé àìlèjà ní jẹ́ ìta bàbá mi ò dé yìí, ọdọ́ ojúde bàbá ẹni kì í gbèjà ẹni. Nígbà tí Oyèbánjí ní ìbò 140, 140, 37, lòun Béjídé ní, ẹgbẹ́ PDP sì ní ẹyọ kan péré. Nígbẹ̀yìn o, àti àwọn tí wọ́n ń díje àti àwọn tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún wọn, gbogbo wọn náà ló gbà pé ìbò náà lọ wọ́ọ́rọ́ àti pé kò sí òjòrò kan níbẹ̀. Wọ́n ní lóòótọ́ ni Oyèbánjí wọlé. Kò sì lè ṣe kó má rí bẹ́ẹ̀ o, nítorí àwọn gómìnà àtijọ́ tí wọ́n dúró lẹ́yìn ọkùnrin náà kò padà. Gbogbo àdúgbò wọn ni wọ́n sì ti mú ìbò tó pọ̀ fún gómìnà Oyèbánjí. Ayọ̀ Fáyọ̀ṣe wà ní Àfàwọ̀ Èkìtì pẹ̀lú àwọn èèyàn ẹ̀, ó sì rí pé ìbò kan kò yingin níbẹ̀. Oyèbánjí ni wọ́n kó gbogbo ẹ̀ fún. Ní Ìyìn Èkìtì ní Adébáyọ̀ wà níbẹ̀ fún Oyèbánjí, òun àti aṣáájú wọn nílé ìgbìmọ̀ asòfin àgbà Ọpẹ́yẹmí Bámidélé ni wọ́n sì jọ wà láti rí i pé ìbò gómìnà náà kò dín kinní kan. Wọ́n sì dìbò náà rẹpẹtẹ fún un. Ṣẹ́gun Òní náà wà ní Ìfàkì, òun náà ń bá Oyèbánjí ṣe é bí ọ̀gbẹ̀rì ò ti ní mọ ọwọ́ àti sùn awo. Káyọ̀dé Fáyẹmí náà wà ní Ìsàn Èkìtì, ó sì rí i pé gbogbo agbègbè Ọ̀yẹ́ kò dàrú, torí gbogbo wọn ni wọ́n ti sọ tẹ́lẹ̀ pé tí Oyèbánjí làwọn fẹ́ ṣe. Nítorí pé kò sí wàhálà níbìkan yìí ló mú inú ọ̀pọ̀ àwọn èèyàn dùn sí ìdìbò náà, tí wọ́n sì ń sọ pé ọkùnrin gómìnà yìí igbá oyin ló gbé, kì í ṣe igbá ata, nítorí ọ̀pọ̀ ibi ló jẹ́ nígbà tí gómìnà yóò bá ṣe sáà kejì báyìí, ariwo lálá ni pẹ̀lú ìjà oríṣiríṣi, pàápàá nígbà tí irú ẹ̀ ò tiẹ̀ wá ṣẹlẹ̀ ní Èkìtì gan rí pé kí gómìnà kan wà lórí oyè kó ṣe sáà kejì. Kálukú ló ń gbèdì fún Oyèbánjí pé ó jọ pé ọmọkùnrin náà rí nǹkan gbé fún àwọn ará Èkìtì jẹ. Nígbà tí Oyèbánjí fúnra ẹ̀ ti ń dìbò ní Ìkọgòsì tí í ṣe ìlú ẹ̀ ló ti ń sọ pé kò sí kinní kan tí àwọn tún lè sọ lórí ọ̀rọ̀ ìbò yìí o, pé ètò tí àwọn INEC ṣe sílẹ̀ dáa gan, kéèyàn kí wọn kú iṣẹ́ takuntakun ni. Bẹ́ẹ̀ ló sì kí gbogbo àwọn tí wọ́n jáde láti dìbò pé ohun tí gbogbo ìjọba ń béèrè fún náà ni wọ́n ṣe. Ìyẹn ni pé kí kálukú jáde wọ́ọ́rọ́ kí wọ́n dìbò wọn láì fa ìjọ̀gbọ̀n kan níbì kankan. Bí òun ti sọ náà ní gbogbo àwọn olóṣèlú Èkìtì wí, láti orí Ọpẹ́yẹmí Bámidélé, Àríṣe àti Káyọ̀dé Fáyẹmí pẹ̀lú àwọn míín. Gbogbo wọn ló ń sọ pé ìbò náà lọ bó ṣe yẹ kó lọ, àti pé kò sí ẹnìkan tí yóò bínú tàbí pariwo pé wọ́n ṣòjóró fóun. Ohun tí inú àwọn èèyàn sì ṣe dùn rèé pé kò ní sí kéèsì kankan tí yóò ti ara ìdìbò yìí jáde, torí gbogbo ìbò Èkìtì ní máa la kéèsì lọ, tí àwọn tí kò bá wọlé yóò ní àwọn ò gbà, tí wọn yóò sì máa pe ara wọn ní ẹjọ́ oríṣiríṣi. Àmọ́ pẹ̀lú bí ìbò eléyìí ti lọ, yóò ṣòro kẹ́nikẹ́ni tó di igbádàgbọ̀n kó pé òun lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tàbí ilé ẹjọ́ gíga kan, torí ohun tí àwọn olóyìnbó ń pè ní kílíà nìbò náà, ọ̀rọ̀ tó ṣojú ìlú tí ò farasin, ó hàn sí aráalé, ó hàn sí ará oko. Ohun tó fà á tí ọ̀pọ̀ èèyàn sì fi ń kí gómìnà náà kú oríire nìyẹn. Èyí ni pé ní ti Èkìtì kò sí wàhálà kan mọ́, wọ́n ti dìbò, gómìnà ti wọlé, kò sí ìtàkùn gidigba kan tí yóò ní kí irin má wọdò mọ́, kí Abíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí máa ṣèjọba ẹ̀ lọ ni. Ọláìwọlá Alága ló ń ṣe àkọsílẹ̀ àti ìròyìn ìbò gómìnà tí wọ́n dì ní Èkìtì ní 2026 yìí fún bùdó àgbáyé fún àṣà àtiṣe Yorùbá, Yorùbá World Center, nínú ọgbà Yunifásitì Ìbàdàn. A kú ìsinmi ọjọ́ ọ̀sẹ̀ tòní o.